Get more music at NigerMP3base.com.
It's the minds of the bloody producer.
Yorùbá ní lórí sáífà dọ́là lówó mi wọ́n fẹ́ sọ di sẹ́fà. Ó ti pẹ́ ta ti dá síwájú ẹni ìṣùwà kà padà sẹ́yìn nẹ́fà. Ọ̀sùnlá màlọ́mọ náà láti January tó fi wọ December. Kí ló kàn mí pẹ̀lú ṣàwámà ẹ bá mi wọ́ bẹ́ẹ̀gùn sí pẹ̀lẹ́ bá. Ṣẹ́ remember, ṣẹ́ remember, Yorùbá ní èmi lè yan màlẹ́bà. Mo ti dé bá, mo ti dé bá, ẹni borí mi níbi ó máa tẹ́ bá. Sọ fún wọn pé mo ti dé, ẹni bá mọ̀ ló máa yé. Ẹni ní kọ́kọ́rọ́ ló ṣílẹ̀kùn, fìrìgbọ̀n yẹn ò wọlé. Making money no delay. A mọ̀ pé hustle máa pay. Àwọn rapper tó bẹ́ sí wọn lánàá dá wọn gbági wọ́n ti sáré lé. Ẹni mọ̀ wé ló mọ̀ wé. Adúmọ̀ tí wọ́n mọ̀ wé. Ọlọ́run ló bá mi ṣe èèyàn kọ́. Níbi tí mo dẹ̀ bá dé, every day I be hustling. For me to be young and getting it. All the money, all the dough. I wanna make sure I'm getting it. Steady chasing all the fucking dough. Kò sẹ́ni tó máa lè dá mi dúró. 30 BGB ti Davido. Ta ni best rapper, make you just let them know, yo.
Pa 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 pa. Sọtiẹ J Young ẹrùkú bọ́lẹ̀ bókè. Ó ga jù gàgà jù gàgà. Mo wọlé lóní pòróró, mo wọlé lóní parara. Eré ni mo bá wá, èmi ò bẹ́ nìkan wá já rárá. Ẹ̀yin ten beef ten hate nínú géèmù yìí. Ọlọ́run ló máa bá yín wí torọ́ Ọlọ́run ló máa bẹ́ṣù wí. Níbi tí n bá wà, kò sẹ́ni tá fẹ́ gapá torí. Kò sí bí rápẹ́ ṣe dùn tó kò lè dùn tẹ́ràn ajá. Mo bẹ́ sínú omi rap nínú ẹ̀, mo lúwẹ̀lúwẹ̀. Mo sì máa ma rap tí n bá darúgbó kújẹkújẹ. Ọlọ́run la máa jẹ àkọ́dẹ òkì yọ ọmọ jẹ. Nǹkan tọ́mọ máa jẹ ló ń wá kí kòkò má kọ́ ọmọ jẹ. Ẹ̀yin rápá yìí kí ló dé tẹ́kì ń gbàfagbà? Ọ̀pọ̀ nínú yín dẹ́sì kéré ẹ̀ tí bàlágà. Kò sẹ́ni tó lè mórí ọ̀ka kó fi hàn mú ẹ̀. Female rapper yín tẹ̀ ń pọ́nlé, mo ti mọ̀ mú ẹ̀. Rapper tí ó lè rap tí ó bá lágbo pẹ̀lú rẹ̀ fún ẹ̀. Omi lásán ni màá mu tí màá fi rap rẹ̀ fún ẹ̀. Màá tún rẹ̀ dọ̀bọ̀, màá rí dájú pé kò kú. Oníwọ̀ best rapper ìwọ tán ti ṣépè fún. Rapper ju rapper lọ, kódà lámbà ju lámbà lọ. Tó bá kó òfò kàwùsà wo bí dágà ní afáyọ̀. Bájú bàbá lọ, omi ọmú dúdú fanta lọ. Mo gbà wájú gbẹ̀yìn, níbo ni rapper yín fẹ́ gbà lọ? Èmi ni J Young, ẹrú púpọ̀ lẹ́fọ́kẹ́. I'm rapping every guy music. Ó ga jù ó ṣá.
Ẹ farabalẹ̀, mo fẹ́ sáwọn ọ̀rọ̀ kan fáwọn rapper yín tán dúró sí kọ́nà kan. Ó máa yá wọn lẹ́nu bí mo ṣe máa pa bí ti tèmi wò láì ló kan. Wọ́n ti gbé kan tí mo jẹ́ díẹ̀ tún sẹ́yìn fún mi kí pa wọ́n láì kú kan. Wọ́n ní káwọn rapper yín wá pa bí ìtàwọn pọ̀ ní ọ̀dẹ̀ yẹn náà wọ́n sáré dùn kan. Òní máa kọ yín lẹ́kọ̀ọ́ tẹ́ jùlọ lẹ́kọ̀ọ́ tí bájọ́ máa lè òkè bàbá yín kọ́. Mo máa pa yín láyò ẹ má tìjú kọ́. Ẹ̀yin náà fẹ́ gbàsá òkè parí yín kọ́. Lọ́wọ́ tá wà yín wò má ṣe ṣége fún yín. Màkọ́ rap wo màkọ́ régè fún yín. Ẹ̀jẹ̀ bí tìrìpè lónìí lọ sábúlé kí lọ gbàfọ̀jẹ́ wá kí fi ṣẹ́pẹ̀ fún yín. Mi ò gbádùn gbẹ tí mo bí mo ṣe jẹ́. From A to Z ṣẹ́ni pé ẹ̀dẹ̀ ti tẹ́. Torí ti yín mo dẹ̀ tútù lọ́wọ́ ẹgbẹ́ àjẹ́. Màá tún fún yín bí ẹ ṣe fẹ́. Ìkìlọ̀ rẹ fẹ́ yín rapper yín kọ́ sí ẹ̀mẹ́ ní tẹ̀dẹ̀ wá bẹ́ẹ̀ sí. Injection ni màá sọ́jú fún gbogbo yín bọ́dì yín lẹ́dẹ̀ máa jẹ́ sí.
6 to 6, 6 to 6. They say I dey para, they say I be B, say which kind person be this? You on a 6 to 6, so don't feel six, pé Ludacris. I no fit kill myself for nothing, if no be for money. I gotta ask for repentance, 'cause being broke is a sin. Torí mo fún wọn ní kọ́tọ́ fẹ́, àwọn tèmi fẹ́ràn mi. Baby, ìbàdí ẹ̀ gangan ni mo fẹ́, jẹ́ ká fẹ́ràn kẹ́ràn mi. Ṣayọ tí wọ́n body ṣe you go show, she tell me say she go follow me. Anaconda mà lọmọdé ike tó bá mú mi she go follow me. Lẹ́sìn Wizzy, ọmọ tó gbé fún mi má ti fẹ́ ṣe mí léṣe. Ó yọ mi bí candle, she don dey handle me, yẹn gbà mí kí mo fẹ́ ṣe. Mo lọ́jọ́ wo gangan ló fẹ́ máa lọ sílé, she say she go use 3 days. I carry my phone, man, no fit to die, I call you 3 days. This you wanna friend me 'cause I bought the Bentley, so mo kọ́ra mo gan. She say do me gently, kaka you imagine the girl is a virgin, ọmọ tèmi fọ́ orí Kabiru imagine this is compromising 'cause matters are rising, mo lè fagbó mi mẹ́ 'cause I get the license, òkò tó lọ dálẹ̀, ò ti forí gbálẹ̀, ọmọ tó fún kóló fa kóló di gbálẹ̀.
Tó bá ti set, tó ti set, owó mo wá pa mi wájà fún best. Yanni bí sáré kúlà, oṣe oṣe oṣe. Ẹ sáré fún mi lọ́díẹ̀nsì, ẹ̀fà mi ti ready kẹ́ wá fún mi lọ́bẹ̀. Ẹsẹ̀ dàn kọ́ mi with fire, wọ́n rò pé náà kádùn ní bàá máa fún yín rocket. Ọmọ àṣẹ ló máa fọ́ tó bá gbọ́ kẹ́, ìgbowó làwa everyday la máa kọ́ fence. Àwọn ìyàwó yín gbọ̀pọ̀ tí máa fún wọn ní domi ₦50, wọ́n máa bọ́ skẹ́. Àwọn bẹ́ẹ̀ anybody jẹ́, àdébá tẹ́ anybody jẹ́. Ẹ̀sọ́ fáwọn rapper yín kọ́ yín máa forí fọlù bẹ́ẹ̀. Tọ́ba sáré tẹ́lẹ̀ wá, máa gbé yín kọlù gbẹ. Ẹ máa jìyà bí oníkóró pé tó lọ bẹ́ sóní bẹ́ẹ̀. Tẹ́lẹ̀.
Ikú bá ti dé kẹ́ máa reverse, òye tèmi ló yá kò dẹ̀ kí gbà rìbá. Èmi kọ́ ló lẹ́nu bẹ́ni tó fa sìgá, ó pẹ́ tí mo ti má dọ̀ mo kí ṣe tù fan. Èmi kọjá ní tẹ́lẹ̀ máa bóbò, fagbó kọjá kó dẹ̀ tún máa dóbò. Kòbí ya bíbí ẹni tó jẹ lótò, tábà tún mú gbẹ́lẹ̀ ẹ̀ máa jó bí bókò. Wèrè tó wà lórí mi small doctor go lè wò ó sàn. Títí fíìmù lọ́rọ̀ ayé mi ọlọ́run ẹ lè wò ó tán. So many things to do, bọ́ńbò la máa ti kíkọ́. Kódà kọ́rùn máa bá mi fagbọ́, mi ò ní give up. Ẹ̀jẹ̀ pété bẹ sáìfà, àwọn aláriwo alfa. Ẹ̀jẹ̀ pété bẹ sáìfà, àwọn aláriwo alfa. Darkura, darkura.
Get more music at NigerMP3base.com.
Jubali lórí sáífà, dọ́là lówó mi wọ́n fẹ́ sọ di sẹ́fà.
6, 6 to 6.
Pa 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 pa. Sọtiẹ J Young ẹrú kúbọ̀ lẹ́bọ̀kẹ́.
Kí mo là tẹ̀lé sábẹ̀. Eva ẹ ẹ ẹ ẹ yóò gbá nínú.
Mighty Mix.